Sórí ní gbogbo àgbáyé, àwọn ìdí tí Yorùbá ó gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí là ń pè ní orílẹ̀-èdè? Orílẹ̀-èdè a máa jẹ́ ẹ̀yà, a máa jẹ́ orúkọ, a máa jẹ́ identity. But n tí àwọn politician Nàìjíríà ń ṣe ni pé wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, but wọ́n mọ̀ pé káwọn keep wa sínú Nàìjíríà, ká máa run ní Nàìjíríà, ká máa run Nàìjíríà bí business center fáwọn family tiwọn àti àwọn caucus wọn àti àwọn ìgbésẹ̀ tó ń gbé. Kí láwọn ìgbésẹ̀ náà? Àwọn ìgbésẹ̀ tí kò favour èmi, kò favour ìwọ. Sórí tí a bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa náà, àwa náà máa wá ṣe kí ni? A máa ní a new identity, identity tí ó máa represent èmi, tó máa represent ìwọ, tó máa represent wa ní gbogbo àgbáyé, tí wọ́n máa fi dá wa mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àbọ̀rọ̀ mòye yín nísìn. But tá bá ní ká keep Nàìjíríà, a kàn máa ṣe kí ni? A kàn ń run ẹ̀ bí business center. Ó máa favour àwọn kan o, á favour àwọn kan bíi àwọn politicians yín, àwọn bíi Àtíkù, Tinubu àtàwọn Peter Obi, because gbogbo wọn náà ni ìkan náà ni gbogbo wọn. Ẹ má yọ èèyàn kankan sílẹ̀ o. But torí ìwọ tí o wà ní Kwara State tó ń keep one Nigeria fún politicians, o ò lè ní any reason tí o fi máa ní lárí, kò kí ń ṣe ìpè. Ìwọ tí o ní ká keep Nàìjíríà tó wà ní Ọ̀yọ́ State, ní Kogi State, ní Ọ̀ṣun State, Ondo State, Lagos State, àbọ̀rọ̀mọ̀ye nísìn, àti Èkìtì State, we will continue to run Nigeria for the fake amalgamation. Now, ṣó wá rí gbogbo àwọn tó ń wò lẹ́yìn mi? Ẹ̀hẹ́n, sórí tìlú bá ti da tó dúró tán dáadáa, ìwọ náà wò, òyìnbó mélòó níwọ̀ rí tó ń land, tó ń gba Nàìjíríà kọjá as a bí international hub? Tó bá yẹ pé Nàìjíríà dá ni, àwọn òyìnbó á máa gba Nàìjíríà kọjá as an international hub. But wọ́n mọ̀ pé Nàìjíríà ò dáa, so kò sẹ́ni reason tó ṣe fẹ́ wá ṣ holiday ní Nàìjíríà, kò sẹ́ni reason tó ṣe fẹ́ wá kàwé ní Nàìjíríà, kò sẹ́ni reason tó ṣe fẹ́ wá ṣe òwò nínú Nàìjíríà. But àwọn Nigerian government sọ fún wa pé ká má worry o, as a citizen of Nigeria, we will take care of you, we will look after you, we will be your representatives. In tó ń ṣe ẹni pé wọ́n renew contract àwọn òyìnbó aláwọ̀ funfun, which is most importantly àwọn British, because British ló fa wàhálà. Ṣé wàá rí gbogbo àwọn ọmọ British, àwọn ò wá Nàìjíríà o, àwọn ni wọ́n. Ṣé gbogbo àwọn tó wò lẹ́yìn mi, ẹ̀hẹ́n, àwọn ọmọ British ló pọ̀ jù níbẹ̀. Àwọn nísìnyí, àwọn ò ní any reason láti wá sí Nàìjíríà, because ìlú wọn ti sọ fún wọn pé ẹ má lọ Nàìjíríà o, because Nàìjíríà, terrorist ti pọ̀ jù níbẹ̀, crime ti pọ̀ jù níbẹ̀. Tó bá lọ Nàìjíríà, tó bá jí ẹ gbé, kò sí nǹkan kan tá a máa ṣe sí i. But now àwọn máa wá máa lọ ìlú míì, wọ́n á máa travel káàkiri. Kò síbi tí Britain ò lè lọ. Àwọn ọmọ British bó ṣe ń lọ Europe, ló ń lọ Asia, ló ń lọ Far East, kò síbi tó lè dé. But for whatever reason, wọ́n refuse láti wá sí Nàìjíríà. Ṣé wàá rà àwọn òyìnbó tó máa ń rí ní Nàìjíríà yẹn, ẹ̀ sórí bíi kùkùté yẹn tó ń sáré káàkiri, tó ń sáré káàkiri yẹn, àwọn yẹn ni representative wọn nílé, àtàwọn tó ń ṣiṣẹ́ ní inú oil drill lókè lọ́hùn, àtàwọn tó ń kó gbogbo resources wa lọ, àtàwọn China àti Indian. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn pé ẹ̀yin ò ṣe jẹ́ káwa dá dúró, káwa náà lè control resources wa. Tá a bá ti dá dúró, ta control resources wa, ta ní right sórí ẹ̀, tí kò ń ṣe pé a ṣẹ̀ máa lọ gba àyè lọ́wọ́ Fúlàní, torí pé British àti àwọn Western world, wọ́n ń lo Fúlàní government láti fi suppress wa. Ó wà lára àwọn reason tá a ṣe gbọ́dọ̀ lọ, because tí a bá lọ nísìnyí, sórí gbogbo àwọn àwòrán tó ń wò yìí, ó máa bó ṣe máa rí nìyẹn. But táwa náà bá ti dá dúró, àwọn àwòrán yóò ní jẹ́ bàbàrà fún ẹ. Ṣó mọ̀ pé torí pé weather da, ó gbóná rẹpẹtẹ, ìdí tí gbogbo wọn ṣe ń káàkiri bí ẹṣin oníwòlímọ̀ nìyẹn. But wọ́n ò ní kó wá sí Nàìjíríà, because Nigeria is number 6 global terrorism index. Ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí ẹ̀yà kan, èdè kan, Orílẹ̀-èdè kan. Ẹ jẹ́ káwa náà ṣe tiwa fúnra wa rather than trying. Mo fi wọnú bẹ́ẹ̀ torí pé orin tó ń play yẹn kó má lọ di pé ó máa wọnú broadcast tí mò ń ṣe. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Kóìkì Media, bringing the world closer to your doorstep.